Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ti kéde pé ìjọba òun yóò bẹ̀rẹ̀ sí í ta jálá epo kan ní 600 náírà, ìyẹn ₦600, fún àwọn àgbẹ̀. Zulum sọ pé àwọn àgbẹ̀ tó wà láwọn agbègbè tí àwọn agbésùnmọ̀mí Boko Haram ti ṣọṣẹ́ ni wọn yóò jẹ àǹfààní náà lójúnà láti ṣe ìrànwọ́ fún wọn. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà lórí ètò ìròyìn ìgbàlódé Abdulrahman Bundi fi síta lónìí ọjọ́ Sátidé ọjọ́ 4 oṣù kínní ọdún 2025, ó ní Zulum ṣe ìkéde náà nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì tó kọjá. Zulum kéde jíjá owó jálá epo náà wálẹ̀ lásìkò tó ń fi àwọn ajílẹ̀, ohun ọ̀gbìn àti àwọn irinṣẹ́ inú oko ta àwọn àgbẹ̀ tí kò dín ní 5,000 lọ́rẹ nílùú Báwá, ìyẹn níbi tí àwọn agbésùnmọ̀mí Boko Haram ti ṣọṣẹ́. Ó ní 1,000 náírà sí 1,200 náírà, ìyẹn 1,000 sí ₦1,200 ni wọ́n ń ta jálá epo kan nílùú Maiduguri, ṣùgbọ́n ní báyìí ìjọba òun yóò bẹ̀rẹ̀ sí í tà á ní 600 náírà, ìyẹn ₦600. Nígbà tó ń sọ̀rọ̀, Zulum ṣàlàyé pé ìgbésẹ̀ náà ní láti mú ẹrù wúwo nípa ètò ìṣúná tí àwọn àgbẹ̀ ń kojú kúrò, pàápàá láwọn agbègbè tí wọ́n ti kojú onírúurú ìṣòro ètò ọrọ̀ ajé ti ìlú bíbàjẹ́ èyí táwọn agbésùnmọ̀mí ti ṣe kọjá. Ó ní ọ̀kan pàtàkì lára àwọn ìṣòro tí àwọn àgbẹ̀ ń kojú ní ti ọ̀rọ̀ owó jálá epo tó ń lọ sókè ní gbogbo ìgbà, èyí tó ní àwọn gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ sí. Ó wáá kéde pé ìjọba òun yóò bẹ̀rẹ̀ sí ra epo pamọ́ láti máa tà fún àwọn àgbẹ̀ lówó tí kò gara. Ó ní 600 náírà, ìyẹn ₦600, làwọn yóò máa tà á dípò 1,200 náírà tí wọ́n ń ta jálá epo náà nílùú Maiduguri. Síwájú sí i ni gómìnà náà jẹ́ kó di mímọ̀ pé kọmíṣánná fétò àgbẹ̀ yóò máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọ̀gá ológun láti rí i dájú pé epo náà ń dé ọ̀dọ̀ àwọn àgbẹ̀ nílùú Báwá láìpẹ́. Níbi ètò náà ni Zulum ti pín 2,000 báàgì ajílẹ̀, ẹ̀rọ omi tí kò dín ní 1,000 tó fi mọ́ àwọn ohun èlò nínú oko mìíràn tó lé ní 4,000.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.